Àwọn èèyàn ó tún pé ẹ sì wá kó wá, kí lẹ fẹ́ mú mi lọ́wọ́ sẹ́yìn lè bú àwọn bàbá yín kínú sí inú ọdún. Èèyàn bú bàbá wa, ẹni tó bú bàbá rẹ̀ gbé lọ́dọ̀ ẹjọ́, ẹ wá kóra yín wá ibẹ̀ fẹ́ dàlú yìí.
Tear gas, wọ́n ti tear gas wọn lọ́dọ̀ wọn, wọ́n ti tear gas lọ́dọ̀ wọn, ṣùgbọ́n àwa ń tiwa, wọ́n ti nà press kan, wọ́n ti nà níbí báyìí táwọn ọlọ́pàá sì ń wò. Kódà ó ti bínú lọ, kámẹ́rà ló gbé wá tó ti gbà lọ́wọ́ ẹ̀ tó ń nà, wọ́n padà gbé.
Dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èyí èyí. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́. Ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá, òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Àlàyé ṣókí lérí kí ló ṣẹlẹ̀. Àlàyé ṣókí lérí kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ tó fa ariwo tó fi di pé má fídíò wa, má fídíò wa. Sẹ́rí àwọn tá a jẹ́ mùsùlùmí tí a wà níbí báyìí, àwa wà lẹ́yìn ẹ̀gbẹ́ kan tá a jòkó sí, a wà níbi tá a dúró sí táwọn àgbàlagbà wa jòkó. Ẹ wo àwọn èèyàn ni wọ́n jòkó, àwọn èèyàn ni wọ́n ráǹgì àràǹdì káàkiri yìí. Àwa tá a wá jẹ́ mùsùlùmí, à ń fídíò ara wa. Kọ́dà àwọn kọ̀ọ̀kan nu wa tán fẹ́ lọ lè fídíò wọn, wọ́n ní àwọn àfáà wa ń pè wá padà pé ẹ má lọ lè fídíò wọn, ẹ fi wọ́n lẹ̀. Àwọn tí wọ́n wá jẹ́ àwọn tí wọ́n jẹ́ lẹ́bọ̀ yìí, wọ́n kó àwọn èèyàn wá pé káwọn náà wá ṣe àwọn náà kó àwọn èèyàn wá pé kí wọ́n wá ṣe fídíò. So wọ́n wá ṣe fídíò àwọn ara wọn mọ́, wọ́n wá ń wá sọ́dọ̀ àwọn àfáà, wọ́n bẹ̀rẹ̀ sí ní fídíò wa. Ntọ́ fariwo nìyẹn táwọn èèyàn fi ń sọ pé ẹ má fídíò wa, ẹ má fídíò wa. Àwọn náà ṣerú báyìí níjó ní last time tá a pàdé, the same irú táwọn náà ṣe nìyẹn tó ń pariwo pé ẹnìkan ń fídíò àwọn, ẹnìkan ń ṣe gbẹ́, ẹnìkan ń ṣe àwo. Ẹ dákun torí tọlọ́run, mo ti ń sọ látẹ̀kan pé àwọn wáyà yín láti wá dà lúrú. Bá a bá dàrú nísìn, ìlú wa náà la wà, a níbòmíì tá a fẹ́ lọ, a sì nílùú mi tí a fẹ́ lọ lè kílèmù. A níbòmíì tá a fẹ́ lọ, a sì nílùú mi tá a lè sọ pé a fẹ́ kílèmù. Ìlọrin náà láàmú kílèmù, Ìlọrin náà sì ní wá. Bẹ́ẹ̀ kan bá nu wá bá ní wọ́n dàrú ni, ń túmọ̀ sí pé a mọ̀ ọ̀tọ̀ ló kọ tí àwọn èèyàn máa perú ẹni bẹ́ẹ̀, ọ̀tọ̀ ló kọ tí àwọn èèyàn máa perú ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, à ń pèpè sí ìfọ̀kànbalẹ̀ ìlú ni, à ń pèpè sí ìfọ̀kànbalẹ̀ ìlú ni. Ọlọ́run kọ́ dákun kó fi wá lọ́kàn balẹ̀, kó má jẹ́ àrí wàhálà. Ọlá ètò ìbí Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ti yanjú rẹ̀, wọ́n dẹ̀ ti rí i sọ, wọ́n ti bá wọn sọ pé kí wọ́n má fídíò. Kọ́dà ẹni tó fẹ́ ṣe fídíò, àwọn èèyàn fẹ́ bá a fà á, ṣùgbọ́n kẹ́ ẹ fi mọ̀ pé àníṣe àwọ̀ wá fún wàhálà sẹ́, àwa fún jí, àwa fún jẹ̀gbọ̀n. Ìwọ wá láti Ìbàdàn, wá látọ̀yọ́, àbí láti bòmí náà tó ti wá, ìwọ wá wá láti wá dàlú irú. Ọlọ́run ò ní fún yín ṣe o, Ọlọ́run ò ní fún yín ṣe o. Àlùbáríkà nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Aha, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa like, ẹ máa love ẹ bá wọn. Ẹ̀yin ẹ dákun, ẹ mọ̀jà, ẹ dákun. Kí àwọn èèyàn ń rí i pé àròyé ń pọ̀, ariwo pọ̀ láàrin bí ìṣẹ́jú bíi mélòó kan sísìn. Kí ni tó fàròyé láàrin àwa àti àwọn tí wọ́n wá láti jìnnàjìnnà yìí níwọ̀nba ṣókí? Kí ni nǹkan tó fa àròyé? Àwọn èèyàn ń béèrè pé wáyé táwọn èèyàn fi ń pariwo báyìí, kí ni tó ṣẹlẹ̀? Sí wàhálà ti ṣẹlẹ̀ ni?
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Wàhálà ọ̀sẹ̀lẹ̀, ọ̀fẹ́ ṣẹlẹ̀ ni. Àwọn wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ yìí ló ń jẹ́ pé ká mú àwọn èèyàn wá ń sùn lérí pé wọ́n ní àwọn oníṣẹ̀ṣe wọ́n fi júrò, wọ́n fi àwọn mùsùlùmí. Ìyá ní àwọn oníṣẹ̀ṣe tó fi àwọn mùsùlùmí kò nítumọ̀. Wọ́n bá fídíò àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí náà káàdó fídíò wọn, èyí ò sí já. Àwọn èèyàn á ní àwọn fẹ́ kí wọ́n ká wọn péjì Tani Ọlọ́run ni wọ́n gbé wá, kí wọ́n káyọ̀ nítumọ̀. Sọ̀lá fẹ́ bá àwọn èèyàn sùn pé kó ṣèṣù, àmọ́ sábà àwọn èèyàn ti hot Pẹ̀lú pé wọ́n máa kóra wọn láti ìlú kan tó lè sọ́mọ́ ìlú wọn làwọn máa fẹ́ ṣe tí àṣe wọ́n máa bú wa láti ìlú kan wá sí Ìlọrin. Gbogbo àtàwọn ìkò sọ́mọ Kwara State ẹ̀yọ̀ kan bẹ́ẹ̀ bí Ògùn, Ọ̀ṣun, Èkó, Èkìtì. Sọ̀kẹ́ àwọn wá sí state yẹn láti bí àwọn èèyàn nínú èmi á sọ ọmọ ẹ̀dá kejì àti sùúrù. Tá a bá ṣe sùúrù, àwọn èèyàn padà rẹni tó jẹ́ kí ọ̀tí táwọn èèyàn ọ̀tí mú kì í ṣe pé wọ́n bá ẹ̀yà o, wọn ò sì bẹ́ẹ̀ nìkan kan jà. Àwọn èèyàn ọ̀tí pé ẹ sì wá kó wá kí lẹ fẹ́ mú mi lọ́rùn sẹ́yìn lè bú àwọn bàbá yín kí ló sí lóòdù èèyàn kú bàbá wa, ẹni tó kú bàbá rẹ̀ gbé lọ́dọ̀ ọjọ́ ẹ wá kóra yín wá ibẹ̀ fẹ́ dàlú yìí rú. À ń fàṣọ ìpè federal government àti state government kó bá a fiyèsí àwọn táwọn wá láti ìlú kan láti wá dógún lẹ̀ nílùú mi báyìí kó mọ tó bá ṣẹlẹ̀ yẹ. Àwa lọ rí níta lè kóra wa kálá ń lọ Ọ̀ṣun níjọ́ Ọ̀ṣun káwa náà lọ dàrú kò ṣe ṣẹlẹ̀ àfi kí wọ́n mójútó àwọn ẹ̀mí tí wọ́n wá. Kò sọ́mọ Kwara kankan, kò sọ́mọ Ìlọrin kankan tọ́wọ́ náà tẹ́ dé yìí. Ẹlòmínà wa tí wọ́n fẹ́ tọ́jà wa òun ní bí àwọn èèyàn wá nú, àmọ́ àwọn èèyàn wa ti ṣe sùúrù. Ẹ dákun, federal government, state government, ẹ dákun, bá wọn solution sí i. Kéèyàn mi ni pé kí ìlú yọ sọ dàrú kọ́ dàrú. Ìsìlámù ẹ ti ṣe jàgídíjàgan, ìsìlámù ẹ bá yẹn jà, ẹ bá sọ fáwọn èèyàn, ẹ dákun tó lọ lọ́wọ́ kálukú ó dúró nílùú rẹ̀. Àwọn ò lè wá lu yín nísìnyí láti wá sọ pé àti ká máa bọ̀ wá hùn. Ẹ tẹ́ bá ti kó ti wá lu mí, ó yẹ kí state government kó mú ẹgbẹ́ kí lọ́ wá ṣe tí èsè ẹbí Tani Ọlọ́run kápẹ́ bíi Tani Ọlọ́run ni wọ́n ọ̀dà wọ́n ẹsẹ̀ bí wọ́n sáfẹ́ dàlú wọ́n fẹ́ dáa la àwọn pẹ̀lú òkùnkùn Ọlọ́run wọ̀nyí jẹ́ nàjú dáná làwọn onígbà wọ̀nyí nàjú dáná.
Lahumul galibun.
Wọ̀nyí nàjú dáná.
Lahumul galibun.
Kásẹ̀ tàbátì alága aláta àgẹ́fà kálukú ọ̀sẹ̀ sẹ́yìn ọwọ́ síbílà.
Àwa wà níbí báyìí, àwọn oníṣẹ̀ṣe gbogbo wa, ibi tí gbogbo wa wà tá péjọ pọ̀ sí rè. Ṣùgbọ́n àwọn tí ń lọ tí wọn ìgbà tí wọ́n ti gbé Ta lọ́lọ́run lọ, wọn ò jẹ́ ká rí, wọn fẹ́ ká rí. Ṣùgbọ́n àwọn tí wọ́n rí, wọ́n rí. So a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Oòduà gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. So ohun tó ṣẹlẹ̀ gangan òun lẹ rí. Wọ́n ti ná press kan, press kan wọ́n ti nà níbí báyìí táwọn ọlọ́pàá sì ń wò. Kódà ó ti bínú lọ. Kámẹ́rà ló gbé wá tó ti gbà lọ́wọ́ ẹ̀ tó ń nà, wọ́n padà gbé fún ṣáà, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wò ó, wọ́n ṣe wọn kọ́ fún wọn, ṣe wọn kọ́ fún wọn. Aláwọn àfa wọn yẹn ni o. So èyí tẹ́ bá ń gbọ́ sìn yìí, kẹ́ máa tètè máa gbọ́. Èyí tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń jọ yẹn, tètè máa gbọ́ sìn. Wọ́n mú press kan, wọ́n nà wọ́n pè àwọn ló ń pariwo yẹn o, àwọn ló ń pariwo níwájú lọ́hùn yẹn, àwọn ló ń pariwo níwájú. Wọ́n fẹ́ ká wọ́n ń tọ́jà àwọn oníṣẹ̀ṣe ń bì, wọ́n ń tọ́jà àwọn oníṣẹ̀ṣe. Nǹkan tí wọ́n ń ṣe gangan gangan òun nìyẹn. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe lẹ̀ ń wò yẹn ní pé wọ́n ṣàdúró funfun nẹ́nẹ́ ní gbogbo wa wọṣọ wa. So everybody ká jókòó, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí ohun tí wọ́n ṣe tó máa move àwa. So ẹni pé everybody kọ̀ jù wọn, kò sí àwa bá wọn fa wàhálà. Ohun táwọn fẹ́, wọ́n wá bá ṣe fa wàhálà so that wọ́n bá lè rope wa. Ọlọ́pàá ó bá lè sọ pé àwa ti lu yan kan lóògùn, a ti lu nǹkan báyìí, ṣùgbọ́n àwa ṣe bẹ́ẹ̀, àwa apply ọpọlọ wa sí. So ọlọ́pàá, a ti lọ bọ́lọ́pàá láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí a ti sọ, a ti lọ bọ́lọ́pàá láàárọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́pàá sọ fún àwa pé
Tó bá jẹ́ pé ọlọ́pàá ṣe kíní síbẹ̀.
A ti lọ bọ́lọ́pàá láàárọ̀ yìí, àmì àtàwọn press yẹn àti gbogbo wa, press tí wọ́n mú gangan yẹn, tí wọ́n nà yẹn bẹ́ẹ̀, gbogbo wa pátápátá a ti lọ bọ́lọ́pàá láàárọ̀ yìí kó tó di pé àwọn mùsùlùmí yìí dé. A ti lọ bá àwọn ọlọ́pàá láàárọ̀ yìí. Kí láwọn ọlọ́pàá sọ fún wa? Wọ́n ní ID card yìí aṣọ wọn, a ní Koiki, a ní we are press, ń pé a kò fẹ́ exercise right tàwa náà ni, but we also came for the man in question. So wọn tún dàbọ̀ yìí, ẹni pé wọ́n tún dàbọ̀ already. So wọ́n tún dàbọ̀ ẹni pàwọ́ oníṣẹ̀ṣe ibi táwa wà yìí, a dẹ̀ ní sùúrù tàwa, àpariwo àṣẹ kankan. So ṣábà máa wo fídíò yẹn bẹ́ẹ̀, bá máa wo fídíò yẹn bẹ́ẹ̀, ẹni pọ́ tí ń dàbọ̀. So ẹni pọ́ tí ń dàbọ̀. So a ti ń kó ní tara wa pé everybody padà sẹ́yìn because wọ́n fẹ́ ká fẹ́ wa, wọ́n fẹ́ ká fa wàhálà ní àwọn àgbàgbàgbà wọn àti ọmọdé wọn àtàgbàlagbà wọn àti gbogbo wọn. Ẹ ti rí wọ́n ti bẹ̀rẹ̀, ẹ ti rí wọ́n ti bẹ̀rẹ̀.
Ẹ má wò wọ́n, ẹ má wò wọ́n, ẹ gbójú kò lára wọn.
Ẹ bá wa máa share broadcast yìí. Ìlú Ìlọrin lẹ́ẹ̀kan sí, ìlú Ìlọrin lẹ́ẹ̀kan sí.
Wọnú àárín wa, ẹni pé àwa ibi táwa wá rè, àwọn tó kù wá wọ́n ti dá wọn dúró lọ́nà, wọn jẹ́ kó wọ Ìlọrin. Ẹni pé wọ́n fẹ́ máa cross ìjà, ẹni pé wọ́n ti cross ojú títì yẹn wá sọ́dọ̀ wa. Ẹni pé wọ́n cross títì yẹn, títì lọ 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 tẹ́lẹ̀, ẹni pé wọ́n ti cross wá sí ìbàyìí. Ẹ̀yin náà ẹni pé wọ́n ti cross wọlé, ṣùgbọ́n àfẹ́ wàhálà, àwa kọ́ra jókòó tiwa. So ẹ má worry. Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ lẹ́ ń wò yẹn. Ẹ wo àwọn ọlọ́pàá yẹn láàrin wọn. Ẹ wo àwọn ọlọ́pàá yẹn. Ẹ wo àwọn ọlọ́pàá yẹn o. Àwọn ọlọ́pàá yẹn lẹ́ ń wò yẹn o. Ẹ wo àwọn ọlọ́pàá yẹn o. Ẹ wo àwọn ọlọ́pàá yẹn o. Àwọn pólísì lẹ́ ń wò yẹn o. Ẹ ṣáà rí àwọn pólísì yẹn. Ẹni pé wọ́n ti cross wálé sí ìbàyìí. So ńlẹ̀ ti rí yẹn. Mo fẹ́ ṣọ́ àwọn ọlọ́pàá yẹn ni wípé wọ́n yẹ cross wá ìbàyìí, àwọn ọlọ́pàá yẹn ò ṣe kankan, wọ́n dúró, wọ́n wò wọ́n. So òun lẹ rí yẹn. So òun lẹ rí yẹn. Òun lẹ rí yẹn. Òun lẹ rí yẹn. Àwọn àgbààgbà wọn àtọmọdé wọn, gbogbo wọn lẹ ń wò yẹn. So àwọn ọlọ́pàá yẹn lẹ ti rí ta ti ṣó yìí yẹn ní pé wọ́n yẹn dúró, ẹ pé wọ́n sún mọ́ wọn, ẹ pé wọ́n wá coordinate wọn, ẹ ṣáà ti rí wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n mú ọmọ tàwa, wọ́n nà án sí, wọn ò sọ kankan. So àwọn ká fi tó ilé tí ni òun lẹ rí yẹn o. Tear gas, wọ́n ti tear gas wọn lọ́dọ̀ wọn. Wọ́n ti tear gas lọ́dọ̀ wọn, ṣùgbọ́n àwa ń tiwa. Wọ́n ti tear gas lọ́dọ̀ wọn, ṣùgbọ́n kò dọ́dọ̀ tàwa ṣá. Wọ́n ti tear gas lọ́dọ̀ wọn. So òun lẹ ti rí yẹn. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ bomú, ẹ bomú yín. Ẹ bomú yín. Ẹ kọ́ bomú yín ná. Kí ni ẹ ṣe? Ó sì máa lọ.
Ẹ tí ó ní ẹ̀gbọ́n ẹ tí gidigidi.
Kí ni ẹ ti mú kan náà wà lára wọn? Tear gas yẹn. Díẹ̀ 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 díẹ̀. Ó máa ta yí o, ó máa ta yí o, má fọkàn o. Ẹ wò yẹn.
Tádé.
N táwọn ọlọ́pàá yẹn ṣẹlẹ̀ rú. N táwọn ọlọ́pàá yẹn tear gas lu síbí báyìí, ṣùgbọ́n ó sì ti bàyàn méjì láàrin wa, ṣùgbọ́n kò sí wàhálà lágbára Ọlọ́run, kò ní sí wàhálà. Òjò á gbé wà lágbára Ọlọ́run, kò ní gbé ọ̀dàlẹ̀. So ẹ ṣé gan.
Tó ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlè èèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ là wa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo òun náà ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹ́bẹ́ títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́, èmi lọ, mò ń padà bọ̀ tó. Ẹ̀yin náà ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kó lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.